Fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ẹ̀yin ènìyàn tẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa ní ọjọ́ 3 oṣù kẹwàá nínú ọdún 2022 níbi àpéjọpọ̀ tá a ti pín Bíbélì lọ́fẹ̀ẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. A ní tó 100 ènìyàn, àwọn over 100 people ni wọ́n wà níbẹ̀ ní ọjọ́ náà. A sì láǹfààní láti pín ọ̀rọ̀ Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan. A rí pọ̀pọ̀lọpọ̀ ló tún ń pè wá wípé àwọn náà fẹ́ Bíbélì, ṣùgbọ́n ìdáhùn mi ni fún yín ni pé lọ́jọ́ iwájú, láìpẹ́ láì jìnnà, tọ́lọ́run bá tún ṣe bùkún wa, á tún wá sí ìlú Ìlọrin láti pín fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa wo ètò wa, yóò máa jẹ́ ìbùkún fún yín. Ẹ máa sọ fáwọn ènìyàn nípa ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń wò, yóò sì máa ràn wá lọ́wọ́. Àlàáfíà Ọlọ́run fún yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fún wa láti wà pẹ̀lú yín ní ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ fún okun àtagbára tó fi ń wà pẹ̀lú wa àti gbogbo ẹ̀yin olùwòran wa. A kí wa káàbọ̀ sí orí ètò Oore Ọ̀fẹ́ fún Ìyípadà lẹ́ẹ̀kan sí i. Láṣálẹ́ yìí, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa pẹ̀lú mi nígbà tí a kà láti inú ìwé Matthew orí kẹjọ. Matthew orí kẹjọ, a kà láti ẹsẹ̀ 14 sí 17. Matthew orí kẹjọ, ẹsẹ̀ 14 sí 17. Matthew chapter 8 from verse 14 through 17. A sì tún ka ìwé àwọn ọba kejì látorí 20, ìwé àwọn ọba kejì orí 20, a kà láti a kẹsẹ̀ kínní, a wá fò sí ẹsẹ̀ ìkarùn-ún sí ìkeje. Ìwé àwọn ọba orí 20, a ka ẹsẹ̀ kínní, a wá fò sí ẹsẹ̀ karùn-ún sí ìkeje. Ẹ máa bá mi lọ. Bíbélì sọ wípé nínú ìwé Matthew orí kẹjọ, ẹsẹ̀ 14 sí 17. Bíbélì ní nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà, ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà sì fi í sílẹ̀, ó sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn ọlọ́kùnrùn láradá. Kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba àìlera wa, ó sì ru àrùn wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé àwọn ọba kejì orí 20, ẹsẹ̀ ìkíní, a wá fò sẹ́sẹ̀ karùn-ún sí ìkeje. Bíbélì ní ní ọjọ́ wọn ni Hesekiah ṣe àìsàn dé ojú ikú. Àìsáyà wòlíì ọmọ Ámósì sì tọ̀ ọ́ wá, ó sì wí fún pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí tí ìwọ ó kú, ìwọ kì yóò sì yè. Ẹsẹ̀ karùn-ún sọ wípé, tún padà kí o sì wí fún Hesekiah lórí àwọn ènìyàn mi pé, olórí àwọn ènìyàn mi. Ẹsẹ̀ karùn-ún wípé, tún padà kí o sì wí fún Hesekiah olórí àwọn ènìyàn mi pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí pé, èmi ti gbọ́ àdúrà rẹ, èmi sì ti rí omijé rẹ. Kíyèsí, èmi ó wò ọ́ sàn. Ní ìjọ kẹta ìwọ ó gòkè lọ sí ilé Olúwa, èmi ó sì bu ọdún 15 kún ọjọ́ rẹ, èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Asiria, èmi ó sì dáàbò bo ìlú yìí nítorí tí èmi fúnra mi àti nítorí ti Dáfídì ìránṣẹ́ mi. Àìsáyà sì wí pé, mú odidi ọ̀pọ̀tọ́. Wọ́n sì mú, wọ́n sì fi lé oówo náà, ara rẹ̀ sì dá. Àìsáyà sì wí pé, mú odidi ọ̀pọ̀tọ́. Wọ́n sì mú, wọ́n sì fi lé oówo náà, ara rẹ̀ sì dá. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀ láṣálẹ́ yìí. Àmín. Ọ̀rọ̀ ìwòsàn òun la fẹ́ gbé yẹ̀wò lálẹ́ yìí. Ó sì jẹ́ Àwọn nǹkan tí mo gbàgbọ́ pé gbogbo wa a ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àìsàn, kò sí ẹnikẹ́ni tí ó ní "Èmi ò bìkítà." Mo máa ń láwọn míì tó máa ń sọ wípé, "Hey, bẹ́ẹ̀ ṣe rí mi bí mo ṣe dàgbà tó èyí, láti gba mo wà lọ́dọ̀ọ́ tí mo fi dàgbà tó báyìí, èmi ò tẹ́lẹ̀ ilé ọgbà àwòsàn rí o, àbí mi ì sùn bẹ̀ rí, àbí mi ò ṣe báyìí." Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ṣùgbọ́n fún ẹnikẹ́ni tó bá wà nínú ẹran ara yìí, kò sẹ́nì kankan tó ṣeé ṣe fún láti mọ̀ ní bóyá ara ò le bákan ni nígbà kan àbó mìíràn. Ní gbogbo ayé ni ẹni tó bá ti gbanú ẹran ara ẹ kọjá, kò ṣeé ṣe, nítorí pé àwọn nǹkan tí Ọlọ́run fi ayé yìí gégùn lé lórí nu wípé yóò wá sórí ayé, àfi Jésù Kristi nìkan. Òun nìkan ló wá nínú ẹran ara tí ó ṣàìsàn, nítorí pé ó jẹ́ Ọlọ́run nínú ènìyàn. Ṣùgbọ́n gbogbo ènìyàn yòókù tó bá wá, kò sẹ́ni kankan tí ò la àkókò àìsàn kan àbó mìíràn. Ìmí lè pẹ́, ìmí lè mọ̀ pẹ́, ìmí lè jórí fífọ́, ìmí lè jẹ́ pé tètè kíní. Kò sẹ́ni kankan tí ò la nǹkan kan kọjá nínú ayé yìí, nítorí pa wà nínú ẹran ara tí a ti fi bú. Ṣùgbọ́n bá a ṣe wà nínú ẹran ara tá a ti fi bú tó yìí náà, tó jẹ́ pé ègún wà lórí ayé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà la sì tún rí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nípa ìwòsàn, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nípa ìdáǹdè, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nípa ìgbọ́wọ́lé Ọlọ́run tó sì ń túni sílẹ̀. Láṣálẹ́ yìí, mo fẹ́ wàásù lórí ọ̀rọ̀ tí mo pe àkórí rẹ̀ pé Ọlọ́run olùwòsàn wa, Ọlọ́run olùwòsàn wa, the Lord our healer. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. A dúpẹ́ pé ẹ̀yin ni olùwòsàn. A dúpẹ́ pé ẹ̀ ń wò wá sàn. A dúpẹ́ pé ẹ̀ ń ràn wá lọ́wọ́. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A gbàdúrà láṣálẹ́ yìí, ẹ fi ọ̀rọ̀ yín yé wa. Ẹ jẹ́ kọ́rọ̀ yín tú wa sílẹ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ yín dá wa nídè. Ẹ jẹ́ kọ́rọ̀ yín fọkàn wa balẹ̀. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Ọlọ́run olùwòsàn, Ọlọ́run olùwòsàn, the Lord our healer. Níbi tá a kà lálẹ́ láìpẹ́ tí a kọ́kọ́ kà ní ìwé Mátíù orí 8 yẹn, ẹsẹ̀ 14 sí 17, a rí i pé Bíbélì sọ fún wa nípa tó ṣẹlẹ̀ nígbà tí Jésù wà lórí ilẹ̀ ayé. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Jésù wọ síbì kan ní inú ilé ìkànnù àwọn ọmọ ẹ̀yìn. Ní tí mo kọ́kọ́ fẹ́ ká rí nì pé a rí pé Jésù ó wọlé Pétérù tí ó ṣe ìkànnù àwọn ọmọ ẹ̀yìn. Nígbà tá a bá wò ó ní ẹsẹ̀ 14, Mátíù orí 8 ẹsẹ̀ 14, ó ní nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Bẹ́ẹ̀ni sọ pé Jésù wọlé Pétérù. A rí pé Jésù wọlé Pétérù, ṣùgbọ́n nígbà tí Jésù wọlé Pétérù, ó rí nǹkan kan. Kí ló rí? Bẹ́ẹ̀ni sọ pé ó rí pé ìyá àyàwó rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ó láìsàn lára. Àìsàn yìí kò jẹ́ kí ó lè dìde ṣe nǹkan kan. Tá a bá tiẹ̀ wọnú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 38, Bíbélì ṣàlàyé àìsàn ibà tó níhun. Ó ní àìsàn ibà tó wúwo ni, tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìyẹn túmọ̀ sí pé bóyá ibà tó mú tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣe nǹkan kan, àwọn ibà tó máa ń mú yàn tó jẹ́ pé kìí ṣe pé ara mi kàn rọra gbóná fẹ́rẹ́fẹ́, àwọn ibà tó jẹ́ pé bóyá ó máa ń fa ibà míì tó jẹ́ pé àìsàn míì ló wú jáde. Torí bẹ́ẹ̀ ni pé nínú ìwé Lúùkù yẹn orí 4 ẹsẹ̀ 38, ó pè ní àìsàn ibà tó lágbára, great fever. A rí pé nígbà tá a bá sì wo bí Ọlọ́run ṣe ṣàlàyé rẹ̀ nínú ìwé Lúùkù yẹn, a rí pé ibà yìí ṣe bà kékeré. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí làwa náà máa ń rí nígbà tá a bá lọ sí ọ̀tún, a bá lọ sósì, ara wọn míì tó láìsàn bà lára. Tá a bá rí tí wọ́n láìsàn bà, a lè ṣe nǹkan kan sí i. Jésù rí obìnrin yìí pó láìsàn bà lóòótọ́, ṣùgbọ́n tó yàtọ̀ ń bẹ pẹ̀lú Jésù àti àwa ò ní wípé a rí pé Jésù ó mú ibà náà kúrò lára rẹ̀. Praise the Lord. Ó mú ibà kan kúrò lára rẹ̀. Nígbà Jésù wọlé Pétérù, ó rí ìyá ìyàwó rẹ̀, ṣùgbọ́n kò kàn rí lásán. Ó rí pé ó ní àìsàn ibà, kò í kàn ṣe pé ó fojú rí lásán, ó tún wòsàn kúrò nínú àìsàn ibà. Mò ń sọ lẹ́ẹ̀kan lọ, àwa lè lọ gbẹ̀yàn wò, a lè lọ ilé ọgbà ìwòsàn ká wòyàn, ká kàn gbàdúrà fún Pé Olúwa bá wa mú lára dá. Kárí ìgbà míì gá rẹ lómi tí ó wù wá káàtì wòsàn, ṣùgbọ́n tá a lágbára àti ṣe, torí pé Jésù nìkan ló ní gbogbo agbára láti ṣe kí ni? Ìwòsàn. Bẹ́ẹ̀ ni jẹ́ ká mọ̀ wípé Jésù yí padà, ó fọwọ́ tó ayé rẹ̀, ó wòsàn. Ẹ wo Bíbélì sọ ní ẹsẹ̀ 15 yẹn, orí 8 ẹsẹ̀ 15. Bíbélì jẹ́ ká mọ̀, verse 15, Bíbélì ní ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà sì fi sílẹ̀, ó sì dìde, ó sì ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wọn. Ojú ẹsẹ̀ tí Jésù fọwọ́ bà á ní ibà rẹ̀ lọ, ó sì bẹ̀rẹ̀ sí dìde láti máa tọ́jú wọn. Bóyá ó fẹ́ ṣebẹ̀ fún wọn ni, ẹ káàbọ̀ o, ẹ̀yin, ṣùgbọ́n kò lè ṣe kankan. Ṣùgbọ́n gba Jésù fọwọ́ kàn, ojú ẹsẹ̀, ẹ jẹ́ n sọ fún wa, ìwòsàn Jésù ò ní lọ kábọ̀ nu. Tí Jésù bá fẹ́ dáwọ́ léèyàn láti wòyàn sàn, kò nira, kò ṣẹ̀ nílò ó yá rọra mọ́, ó yá ló fẹ́ sìkì, wò bóyá ó ṣiṣẹ́, ṣó ṣiṣẹ́, ara ti ń gbé pẹ́ẹ́lí díẹ̀díẹ̀, ó ti ń gbé pẹ́ẹ́lí díẹ̀díẹ̀, ṣó ń ṣe. Ojú ẹsẹ̀ tí Jésù gbọ́wọ́lé báyìí, kí ló tọ̀ lára? Ìwòsàn. Torí pé Jésù ní agbára ìwòsàn, ó jẹ́ Ọlọ́run lórí àìsàn, ó jẹ́ ẹni tá a pè ní olùwòsàn. Ó mo ṣe pọ̀ àkórí rẹ̀ ní Ọlọ́run olùwòsàn wa, torí pé ònìkan ló ní agbára láti wòsàn. Ó wọlé Pétérù. Nígbà ó délé Pétérù, ó rí nǹkan kan, ìyá rẹ̀, ìyá ìyàwó rẹ̀, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kò rí lórí ìdùbúlẹ̀ àìsàn, kò filẹ̀ lórí ìdùbúlẹ̀ àìsàn, ó wòsàn. Nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí nu, Pétérù wọ ibì kan, ó sì wo ẹni náà sàn. Ẹ̀kejì tí mo fẹ́ fi hàn wá láṣálẹ̀ yìí, ó ní pé nínú abi tá a kà yìí, a tún rí pé kèéká ṣe pé Ọlọ́run wọlé kan ó sì wòyàn sàn. Níbẹ̀ Ọlọ́run tún fi agbára àti wo ni sàn, ó fi múlẹ̀ nínú ibi tá a kà yìí. Ó fi yé wa nínú ẹsẹ̀ 16, verse 16. Ó sọ wípé nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn ọlọ́kùnrùn láradá. A rí pé níbí yìí, nígbà tá a bá tiẹ̀ sọ pé mú ti ìyá ìyàwó Pétérù kúrò ńbẹ̀, a rí níbí yìí pé Bíbélì sọ pé wọ́n gbé àwọn taniwá, àwọn ọlọ́kùnrùn, wọ́n wá gbé wá sọ́dọ̀ rẹ̀, àwọn ẹlẹ́mìí èṣù wọ́n gbé wá sọ́dọ̀ rẹ̀, ó sì mú wọn láradá. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run fi agbára rẹ̀ láti wòsàn, ó tún fi hàn fún wa nínú apá ibi tá a kà yìí. Ó ti kọ́kọ́ fi hàn fún wa, àtàbàtì ẹ̀ka sókè gan, a rí pé ó ti ṣeṣẹ́ ìyanu lọ kó tó di pé adé ẹsẹ̀ 14 táwa mú ní pọ̀ṣìn tá a fi ṣe ìwàásù lálẹ́ yìí. Ṣùgbọ́n nígbà tó tún wọlé Pétérù, ó wo ìyá ìyàwó rẹ̀ sàn. Nígbà tó níbẹ̀ náà, Bẹ́ẹ̀ni sọ pé wọ́n tún gbé àwọn ẹlẹ́mìí èṣù, wọ́n gbé àwọn ọlọ́kùnrùn wá, ó sì tún ṣe kí ni? Ó fi agbára ìwòsàn rẹ̀, ó fi hàn nínú ayé wọn. Níbi tó ti ń fa agbára ìwòsàn rẹ̀ hàn, mo fẹ́ ká rí nǹkan méjì lábẹ́ rẹ̀. Nǹkan àkọ́kọ́ òun ni pé ó wòsàn pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ lásán ó wòsàn. Ẹ wo ẹsẹ̀ 16 yẹn, apá kìíní, 8:16. Bẹ́ẹ̀ sọ pé nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ẹ wo, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde. Kí ló fi lé wọn jáde? Ọ̀rọ̀ rẹ̀. Torí pé ọ̀rọ̀ rẹ̀ ó múni láradá. Agbára ńlá wọlé léyìí tó jẹ́ wípé kò nílò láti ẹ̀ ti tún fọwọ́ kọ́ àwọn èèyàn. Ṣe àmọ́ pé bẹ́ẹ̀ sọ pé ó fọwọ́ kan ìyá ìyàwó Pétérù ló fi mú láradá. Ṣùgbọ́n níbí yìí bẹ́ẹ̀ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ lásán ó fi mú wọn ní àràdá. Ọ̀rọ̀ Ọlọ́run ń wo ni sàn, ọ̀rọ̀ Ọlọ́run ń yí ni padà, ọ̀rọ̀ Ọlọ́run fúnyàn ní ìdáǹdè nínú àìsàn. Ó rán ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Sáàmù 107, 107 ẹsẹ̀ 20 bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn ní ara dá. Ọ̀rọ̀ Jésù ń wo ni sàn. Ó ní agbára láti wo ni sàn, torí pé ó ní Ọlọ́run olùwòsàn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa láti mọ rírì ìwòsàn Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀. Èmi náà ti ní àwọn àìlera kan rí bá tó jẹ́ pé ó tiẹ̀ dé koríta tí dókítà gan béèrè lọ́wọ́ mi wípé kí ni ká tún ṣe.
Abẹ́ mọ́ ibi téèyàn bá láìsàn dé, táìsàn mú yàn dé, téèyàn wà nílé ọgbà ìwòsàn, tí dókítà wa ń wòye tó ní a ti tiraka gbogbo ohun tó yẹ á ṣe, kí la tún lè ṣe, kí lẹ̀yin gan rò pé ká ṣe? Ṣe mọ̀ pé ibẹ̀ làwọn míì ni wọ́n ti mọ̀ ní pé ah, dókítà yẹn gan sọ pé ó ní á lọ fẹsẹ̀ létọ̀ọ́ pé òun ò mọ ohun tó ń ṣe mọ́. Ṣùgbọ́n mo lè sọ fún yín lónìí pé ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ihun tí dókítà ò lè ṣe, ihun tó ògùn ò lè ṣe, ihun tẹ́nìyàn ò lè ṣe, Jésù ṣe nínú ayé mi. Mo wá dẹni tó dúró ṣinṣin, mo dẹni tó ní okun, mo dẹni tó ní agbára. Ẹ mọ tó ṣe é kó ṣeé ṣe, ó ń rán ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi. Mi ì jẹ́ wọ́n gbé mi lọ ilé àdúrà, wọ́n gbé mi lọ ibì kankan nígbà mo wà lọ́dọ̀ Ọlọ́run ló ṣe ìwòsàn yẹn nínú ayé mi. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa la sì ń wò mí láṣálẹ́ yìí. Mo sì tún mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lè sọ fún pé ah, Jésù ń wo ni sàn, Jésù olùdáǹdè ni. Bíbélì sọ pé ó jẹ́ kó yé wa wípé ó fi agbára ìwònisàn rẹ̀ hàn. Ó fi agbára ìwònisàn rẹ̀ nípa rírán ọ̀rọ̀ rẹ̀ láti wònisàn. Ọ̀rọ̀ rẹ̀ lásán ló rán sínú ayé àwọn ènìyàn yẹn, ó sì wònisàn. Ṣùgbọ́n kì í ṣe pọ́rọ̀ rẹ̀ nìkan, Ọlọ́run tún máa ń yàn láti wònisàn ní ọ̀nà rẹ̀. Ó lè lo ọ̀rọ̀ rẹ̀, ó sì lè lo ọ̀nà mìíràn tó wù ú láti wònisàn. Òun ló mú wa ka ìwé àwọn ọba tá a kà, ìwé àwọn ọba orí ọba kejì, a kà ẹsẹ̀ 20, ẹwà wo ẹsẹ̀ keje ni màá kà nísìn. Bẹ́ẹ̀ni sì sọ pé Àìsáyà sì wí pé mo mú odidi ọ̀pọ̀tọ́, wọ́n sì mú, wọ́n sì fi lé oówo náà, ara rẹ̀ sì dá. Nígbà tí Ọlọ́run sọ fún Ẹ̀sìkáyà wípé yóò di ẹni tí ó di ẹni tó gba ìwòsàn, pé òun ti fi ọdún 15, òun ti fi kún ọjọ́ ayé rẹ̀. Ọlọ́run ti sọ pé òun ti wòsàn, ṣùgbọ́n a ti rí pé nípa àdarí ẹ̀mí mímọ́ Ọlọ́run, Ọlọ́run sì sọ fún Àìsáyà wípé kó mú odidi ewé ọ̀pọ̀tọ́ kó fi lé ojú ewo náà, wípé yóò sì dẹni ìwòsàn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn pé báyìí ni kò ṣe ṣe ni, ṣùgbọ́n ó sì sọ pé èmi ni mo fi ọdún 15 kún ọjọ́ ayé rẹ̀, èmi ni mo wò sàn. Ṣe rí, nígbà mìíràn ọ̀pọ̀lọpọ̀ wa máa ń wò pé bóyá tí n bá ti lọ ilé ìwòsàn, Ọlọ́run kọ́ ló ṣe ìwòsàn fún mi nu. Tí wọ́n bá ń gbé mi lọ ilé ìwòsàn, ó ti tán nu. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run náà ló ń ṣe ìwòsàn. Ṣe rí, táwọn dókítà tó mọ Ọlọ́run tí wọ́n bá sọ̀rọ̀, àwọn gan máa ń sọ wípé àwa ń tiraka ni, àwa ń gbìyànjú, Ọlọ́run ni olùwòsàn. Ọlọ́run lè yàn láti wòsàn lọ́nà rẹ̀, nítorí pé Ọlọ́run náà ló fún àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn dókítà láti mọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó yẹ wọ́n ṣe. Ọlọ́run ló ṣí wọn níyè pé nígbà táwọn èèyàn wà nú ẹ rárá ẹ̀mí eléyìí, ó lọ check high blood pressure rẹ, BP, ṣé ó wà normal? Gbogbo àwọn nǹkan báyìí Ọlọ́run ló ṣe. Àìmọye àwọn èèyàn wa tó ti jẹ́rìí tó jẹ́ pẹ́ lómi òní ọkàn mi kàn ní pé kí n lọ sí ọgbà ilé ìwòsàn, mo bá sì débẹ̀, nígbà wọ́n bá mi check kí ni, ah, àṣé BP mi ti high. Wọ́n bá ní nǹkan báyìí ni, ó sì tán náà nù. Àwọn kọ́ wọ́n ṣe wòsàn, Jésù náà ló sì ṣe wòsàn, ṣùgbọ́n ó lè yàn láti wòsàn ní ọ̀nà rẹ̀. Àwọn míì wà tó jẹ́ pé ìgbàgbọ́ wọn wọ́n wá fi sínú dókítà, àwọn míì wà wọ́n fi ìgbàgbọ́ wọn sínú ilé ìwòsàn mìíràn. Ṣùgbọ́n bá a lọ ilé ìwòsàn, bó jẹ́ pé Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀, bó bá sì jẹ́ pé ọ̀nà rẹ̀ ló fẹ́ lò pé gbégbèsè báyìí, Ọlọ́run máa ń sọ séèyàn lọ́kàn, gbégbèsè báyìí, gbégbèsè báyìí, lọ sí báyìí, àbí kó rán àwọn tí ó fún yàn mọ̀ràn tó tọ́ láti mọ̀ gbèsè tó yẹ kó yàn gbé. Ta ló sì jẹ́ olùwòsàn? Jésù Kristi náà ni, torí òun ló fún wọn ní ọgbọ́n. Tẹ́mi bá tiẹ̀ fẹ́ lọ fún ilé ìwòsàn, fún ọgbà, fún ìbẹ̀wò, mo máa ń sọ, màá ní Olúwa bá mi darí ọkàn dókítà tí ó bẹ̀ mí wò láti mọ ohun tó yẹ kó ṣe, láti mọ ohun tó yẹ kó sọ, láti mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, kó má ṣe ṣì mí gbé. Àìmọye àwọn dókítà tó jẹ́ pé àwọn gan, àwọn èèyàn rò pa, àwọn èèyàn mọ̀ wípé dókítà tó tọ́ ni, tó mọ ìwé ìjìnlẹ̀ ń dáadáa, tó kàwé gboyè dáadáa, tí wọ́n sì ń ṣàṣìṣe, torí pé Ọlọ́run ló ní. Ṣé bá rí dókítà wá ní pé èmi ni mo wò ẹ́ sàn, bóyá ní àgbà ní ìlú wa ni àbí ní gbogbo àgbáyé, ẹ bèèrè lọ́wọ́ dókítà pé téèyàn bá kú ní abẹ́ rẹ̀, ṣé yóò sọ pé òun ló ń pa á? Kò sí dókítà tó máa ń fẹ́ sọ pé òun ló ń pààyàn, ṣùgbọ́n gbà míì wọ́n máa ń fẹ́ gboríyìn pé èmi mo wò ọ́ sàn. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ló ń wò ní sàn, Ọlọ́run ló ní gbogbo agbára. Tọ́lọ́run ò bá sì fẹ́ fún wọn ṣe, kò sí tí wọ́n lè ṣe. Òun lọ̀pọ̀lọpọ̀ wọn fi mọ́ ní pé àwa gbìyànjú ni, Ọlọ́run ni Olùwòsàn. Ṣùgbọ́n Ọlọ́run lè yàn láti wò sàn ní ọ̀nà rẹ̀. Ẹ wo àpẹẹrẹ kan, ẹ wo àpẹẹrẹ kan tọ́lọ́run fẹ́ fi hàn wá nínú ìwé Kíróníkù orí 16, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 12, nípa ọba kan tí ó mọ̀ọ́mọ̀ yàn tó mú òun ò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú Ọlọ́run nígbà tó dé koríta kan nú ayé rẹ̀. Orí 16 ẹsẹ̀ 12, ìwé Kíróníkù kejì orí 16 ẹsẹ̀ 12. Bíbélì sọ wípé àti ní ọdún 39 ìjọba rẹ̀, Asa ṣe àìsàn ní ẹsẹ̀ rẹ̀ títí àrùn rẹ̀ fi pọ̀ gidigidi. Síbẹ̀ nínú àìsàn rẹ̀, òun kò wá Olúwa bí kò ṣe àwọn oníṣègùn. Ẹ jẹ́ n tún apá abẹ́ òǹkà. Ó ní síbẹ̀ nínú àìsàn rẹ̀, òun kò wá Olúwa bí kò ṣe àwọn oníṣègùn. Ọlọ́run ò sọ pé ó ṣe wó oníṣègùn, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò wá Olúwa bí kò ṣe àwọn oníṣègùn. Ìyẹn túmọ̀ sí pé n tó gbẹ́kẹ̀lé ni pé oníwòsàn, oníṣègùn ni ó wò mí sàn, oníṣègùn ni yóò mú mi lára dá, ṣùgbọ́n inú àìsàn ló kú sí torí pé ìgbàgbọ́ rẹ̀ ò sínú Ọlọ́run. Ọlọ́run lè yàn láti wò ọ́ sàn láì ní ìfọwọ́kàn oníṣègùn. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá yàn láti wò ọ́ sàn ní ọ̀nà rẹ̀ pé darí rẹ sí oníṣègùn tó tọ́, darí rẹ bó ṣe lè gbé ìgbésẹ̀ tó tọ́, mọ́ wò ó pé Ọlọ́run náà kọ́ ló ń ṣe ìwòsàn. Mọ́ wò ó pé àtẹ̀mí ṣe wá yàtọ̀, ó ṣe wá jẹ́ pé ẹni báyìí rí ìwòsàn láì ṣe pé ó dé báyìí, ó ṣe báyìí. Ọlọ́run mọ ohun tó ń ṣe, ó lè yàn láti ṣe ìwòsàn ní gbogbo ọ̀nà tó bá wù fún ògo orúkọ rẹ̀. Bọ́ ohun tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run ní darí rẹ sílé babaláwo. Ìtò gbúdọ̀ mọ̀nu, Ọlọ́run ní darí rẹ sílé àwọn nǹkan mìíràn tó lòdì sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lè yàn láti sọ pé gba ìwòsàn láì fọwọ́ kan kankan. Ọlọ́run lè yàn láti sọ pé gbégbèsè báyìí tó ní í ṣe pẹ̀lú àwọn tó ti fún ní ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ ẹran ara wa. Ohun ẹ̀kẹta, a wá rí pé nígbà tá à ń wo Ọlọ́run olùwòsàn wa, a rí pé ní ìkẹta tí mo fẹ́ sọ yìí, ó fi hàn pé àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ pé yóò wá sí ìmúṣẹ, òun ló wá sí ìmúṣẹ nípa ìwòsàn tí Jésù ń ṣe fún àwọn ènìyàn. The Lord's explanation of his prophecy to heal. A rí nínú bí pé àsọtẹ́lẹ̀ Ọlọ́run nípa ìwòsàn ó wà nínú ibi tá a kà yìí. Ẹ wo ẹsẹ̀ 17. Bíbélì sọ pé kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba àìlera wa, ó sì ru àrùn wa. A rí pé àsọtẹ́lẹ̀ ni tí Jésù ń ṣe yìí. A rí pé tá a ti sọ, òun ló wá sí ìmúṣẹ. Òun la fi máa ń sọ fáwọn èèyàn nígbà táwọn èèyàn bá ní wọ́n kàn ń parọ́ pé Jésù ni. Gbogbo ohun tí Jésù ṣe láyé yìí, ó jẹ́ ẹni tá a ti sọ lọ́pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún sẹ́yìn kí Jésù tó wá sáyé. Èyí ẹlẹ́ran ara tó kàn jẹ́ èèyàn lásán ò lè mú ṣẹ. Jésù jẹ́ Ọlọ́run nínú ènìyàn. Òun ló ń wí bẹ́ẹ̀ tó lè ń jẹ́ bẹ́ẹ̀. Òun nìkan ló lágbára láti sọ pé ìta ti sọ lásọtẹ́lẹ̀ ó gbúdọ̀ wá sí ìmúṣẹ. Òun nìkan ló sì lè mú ṣẹ. A ti sọ tẹ́lẹ̀ nínú ìwé Àìsáyà lọ́pọ̀lọpọ̀ bí ẹgbẹ̀rún ọdún 5 kó tiẹ̀ tó di pé Jésù wá sáyé wípé ó ru ìbìnújẹ́ wa, pé ó wo àìsàn sàn. Ó wà nú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí ló wá wá sí ìmúṣẹ pé Ọlọ́run ni. Ẹ wò, ẹ jẹ́ n tútù kà Bíbélì ṣe sọ nínú ní ẹsẹ̀ 17 yẹn. Ó ní kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Tẹ́ bá wo ìwé Àìsáyà orí 53 ẹsẹ̀ 4, ẹ rí ń bẹ̀. Ìmúṣẹ rẹ̀ ló wá sáyé yìí pé ó rù wá. Ìyẹn túmọ̀ sí nǹkan méjì mo fẹ́ fi hàn wá pé Jésù ó ní agbára láti wo àìsàn ara wa sàn. Ó ní agbára láti wo àìsàn wa sàn. Ó lè ṣeé ṣe kó wò ó sàn nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tí ó fi múra lára dá. Ó sì lè yàn láti lo ọ̀nà mìíràn láti sọ pé ẹgbẹ́gbèsè báyìí sọ sọ́kàn wa láti darí wa. Ó èkejì ni pé Jésù òun nìkan ló lágbára láti wo àìsàn ẹ̀mí wa sàn. Ẹ wo, Bíbélì ní òun gangan ló ru àìṣedéédéé wa.
Òun ló ru àìṣedéédé wa. Tẹ́ bá wo ìwé Ìsáyà orí 53 ẹsẹ̀ 4, Bíbélì jẹ́ ká mọ̀ wípé ó ru àìṣedéédé wa. Tẹ́ bá tún wo ẹsẹ̀ 5, Bíbélì jẹ́ ká mọ̀ pé apálára nítorí àìṣedéédé wa. Bíbélì tiẹ̀ jẹ́ ká mọ̀ nínú ìwé Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21, ó jẹ́ ká mọ̀ wípé nínú ẹsẹ̀ 21, ó ní nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ó lóun ní olùwòsàn tó lè wẹ̀ wá nù nínú ẹ̀ṣẹ̀ wa. Olólórin kan sọ wípé kí ló lè wẹ̀ṣẹ̀ mí nù, kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Ó lágbára. Àfi àgbà bẹ́ẹ̀lì ta kà yìí fi yé wa, ó láyé wa yékéyéké pé àsọtẹ́lẹ̀ ta ti sọ wípé olùgbàlà tí ó wá yóò lè jẹ́ tó wò wá sàn nínú ẹran ara, yóò sì jẹ́ tó wò wá sàn nípa ti àìsàn wa ti ẹ̀mí. Òun la fi ń kọrin kan pé ó ní ṣẹ́gun làwa níyìn Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn ti Jésù, ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Ọlọ́run olùwòsàn wa, mi ìmọ̀ tó ń là kọjá, mo fẹ́ sọ pé Jésù lè wò ọ́ sàn. Ní bó jẹ́ pé òun lọ sọ́dọ̀ dókítà, mọ̀ pé Jésù náà lolùwòsàn. Bá sọ̀rọ̀ kó o tó kúrò nílé, gbàdúrà. Bó bá jẹ́ pé wọ́n fọ́ pé lo báyìí, má fi ìgbàgbọ́ rẹ sínú oògùn yẹn, fi sínú Jésù pé ìwọ ló jẹ́ kó oògùn yìí ó ṣiṣẹ́. Olùwòsàn ni, ó ní agbára láti tú wa sílẹ̀ nínú àwọn nǹkan tó ń wà lára wa láì lo oògùn gbà mìíràn gan. Ṣùgbọ́n tó bá yàn láti sọ pé lọ sọ́dọ̀ dókítà, gbégbèsè báyìí, Ọlọ́run tún òun náà ló tún ṣe ìwòsàn yẹn náà nípasẹ̀ gbogbo nǹkan tó wù kó jẹ́. Bá a ṣe rí pẹ̀lú ọba Asa tó jẹ́ pé ó yàn láti sọ pé dókítà nìkan ni, ṣùgbọ́n mi ìfẹ́ mọ́tọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé èyí tó kẹ́yìn rẹ̀ náà àbáyọ tí ò dáa ni. Ṣùgbọ́n táwa bá mọ̀ pé gbogbo ohun tó wù kó jẹ́, ìwọ náà lolùwòsàn, ìwọ lolùdarí mi, ìwọ lolùpamọ́ mi, Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Bóyá ìwọ ò tí ì bọ́ lábẹ́ àìsàn ẹ̀mí tó ń dojúkọ, Jésù fẹ́ ṣèwòsàn fún ọ. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, sì sọ pé Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kó gbọ́kàn mi là, fún mi ní ìyà àìnípẹ̀kun rẹ̀ kí n lè dọmọ rẹ̀. Ìwọ náà lẹ́tọ̀ọ́ láti wá mọ béèrè lọ́wọ́ rẹ̀, Olúwa ràn mí lọ́wọ́, mo ti dọmọ rẹ gẹ́gẹ́ bí ọmọ rẹ, ò lè ra wọlé mi. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn mìíràn là ń wá ìwòsàn lọ́dọ̀ Jésù, ṣùgbọ́n tá a fẹ́ gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà. Jésù ò lè jẹ́ olùwòsàn nìkan tó o bá gbà á gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́ bí mo ṣe sọ, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù nìkan ló lè ṣe ìwòsàn ti ẹ̀mí fún ọ, òun náà ló sì lè ṣe tara. Gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Ó ṣe tẹríba níbi kí tó bá wà, sọ pé Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, mo gbọ́ ọ gẹ́gẹ́ bí olùgbàlà mi, sọ mí dọmọ rẹ. Ó ṣe Jésù Kristi tó kún torí ẹ̀ṣẹ̀ mi. Àmín. Tó bá jẹ́ pé a ní ìbéèrè kankan tá a fẹ́ béèrè, àbí nǹkan kan wà tẹ́ fẹ́ fi tó wa létí, àbá fẹ́ ọ̀rọ̀ ìyànjú kan àbó mìíràn, ẹ pè wá sórí nọ́mbà wa lórí 08162081344, 08162081344, 07082428527, 07082428527. Nọ́mbà wa méjèèjì ló ní WhatsApp lórí, 07055307492, 07055307492. Àlàáfíà Ọlọ́run yóò mọ̀ bá wa gbé o ní orúkọ Jésù.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Fẹ́